Làbákẹ́. Làbákẹ́, ẹ gbà mí ò kíre. Ẹ̀jẹ̀.
Ṣé làwọn alápá ni kílẹ̀ mí? Àyín babes, ọmọ ẹlẹ́yẹ ti kú o.
Bàbá mi, àwọn ọmọ yẹn ọ̀bẹ̀rù la di.
Ọmọ ẹrọ̀fọ̀ tí mo gbé láti inú ẹrọ̀fọ̀. Mo tún ṣe ọ́, mo tún ẹ ṣe.
Eégún mélòó ló wà?
Ìyá ọ̀fọ̀ tó bí màá sẹ́ ìyá aṣẹ́wó. Ìyá ọlọ́ṣọ́. Ìyá aṣẹ́wó. Ọmọ ẹ̀ náà ló kọ́ bá
Ìyá aṣẹ́wó.
Oúnjẹ tá a máa jẹ fún bẹ́ẹ̀ díẹ̀ lélẹ̀.
Exactly.
Ó lóun ò jẹun. Ta ló pè é? Ní òwá lè jẹun. You must eat this food.
Ẹ jẹ́ bá yín bá wí sọ ọ gbádùn.
Àbí nǹkan ńlá ń bọ̀, àlá burúkú kan ṣáà wá.
Orí gbígbẹ, orí gbígbẹ, orí gbígbẹ, orí gbígbẹ, làwọn oúnjẹ wá fún orí.
Ìṣípayá fi hàn mí pé ẹ fẹ́ dáwọ́lé nǹkan kan báyìí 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 báyìí. Ìtẹ́ ẹ sì fẹ́ dáwọ́lé yìí, ó lè ba ayé yín tó kù jẹ́.
Ìṣẹ́jú mélòó náà fi ń yọ oyún wo tí n bá mú ẹ lọ bìkan wọ́n á fà báyìí.
Pléètì o, ẹ̀kọ́ pléètì àwọn òun ló bá o.
Fún ẹni option. Ṣẹ́ mo dẹ̀ máa gbé nì. Otherwise, padà sábúlé.
Keep quiet.
Kìkì pé àákàrọ̀ra ṣàpèjẹ ráńpẹ́ fún un.
Ẹ tiẹ̀ kí mi kú oríire pé mo tiẹ̀ lọ.
Orí ibú ló ṣe kìí sórí rẹ̀. Wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ lẹ́kọ̀ọ́ mọ̀mọ́ ríre.